Chief Lajero Lajà, Alhaji Lajero.
With deepest honor, I present this to Mama wa Alhaja Salawa Abeni, a Lifetime Achievement Award by Lamad. Ẹ gbà pẹ́pẹ́pẹ́ o, Olúwàjẹ́ àtúndì pẹ́ o, ẹ ní ṣàìsàn o, Àìsàn tí bá fẹ́ sì kí ọ̀ka ẹ̀ ní ṣe o.
Àmín. Àmín.
Mama, Ọlọ́run àtúnjẹjà rí i. God bless you, ma. Congratulations, ma.
Ẹ ṣé. Alhaji Lukman.
Aláyé ta ló sàpamọ́ Ìjẹ̀bú